Ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn Muslim Rights Concern, MURIC, wọ́n mà ti dojú ìjà kọ Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, Owóadé àkọ́kọ́. Wọ́n ti dojú ìjà kọ kábíyèsí lórí ipò ìmáàmù àgbà ti ìlú Ọ̀yọ́ ti ẹgbẹ́ MURIC, tí wọ́n sì ti ń jẹ́ kó di mọ̀ wípé kò sí ọba kan nílẹ̀ Yorùbá tó láṣẹ àti agbára láti máa yan ìmáàmù àgbà, yan chief imam, fún ìlú kankan àti àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, tó sì tó jẹ́ kó di mọ̀ pé agbára Aláàfin Ọ̀yọ́ kò tó, kò sì gbé láti máa yan ìmáàmù àgbà fún àwọn mùsùlùmí ní ìlú Ọ̀yọ́. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ táwọn mùsùlùmí sọ yìí? Ìyẹn ẹgbẹ́ MURIC, ó mà ní awuyewuye tó jáde ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ní ọ̀sẹ̀ tá a wà yìí, nígbà tí wọ́n ní wọ́n ti yan ìmáàmù àgbà tuntun fún ìlú Ọ̀yọ́. Kódà níṣe ni awuyewuye bẹ̀rẹ̀ sí ni máa jáde wípé gbajúgbajà àáfàá ìlú Ìbàdàn tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ni, èèyàn Sheikh Taofeek Akeugbagold tó jẹ́ ọmọ Ọ̀yọ́, òun ni Aláàfin Ọ̀yọ́ ló ti yàn gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ tuntun. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, Owóadé àkọ́kọ́, nínú àtẹ̀jáde tí kábíyèsí fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, ìlú ti jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nù ìròyìn tí wọ́n ń gbé kiri pé òun ti yan ìmáàmù àbí òun ti fi orúkọ ẹnìkan síta gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ tuntun. Ṣùgbọ́n tí kábíyèsí wa jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ tí ń lọ lórí ẹ̀, òun sì ti ń gbé ìgbésẹ̀ láti yan ìmáàmù àgbà fáwọn mùsùlùmí, tó wáá fi ọ̀rọ̀ parí ẹ̀ pé Aláàfin Ọ̀yọ́ nìkan ṣoṣo ìlú láṣẹ àti agbára láti yan ìmáàmù tí ó máa ṣe àkóso mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ọ̀yọ́ àti ọ̀rọ̀ àwọn mùsùlùmí ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ọ̀rọ̀ yìí gan ni ò mà dùn máwọn ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ àwọn mùsùlùmí, Muslim Rights Concern, MURIC, nínú, nítorí tí wọ́n jẹ́ kó dìímọ̀ pé ìkọjá àyè ní ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ. Nínú àtẹ̀jáde tí olùdarí ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákè Akíntọ́lá, tí ó fi ṣọwọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ni ló ti jẹ́ kó dìímọ̀ wípé Aláàfin ò ní àṣẹ àti agbára kankan láti yan ìmáàmù ní ìlú Ọ̀yọ́. Wọ́n ní gẹ́gẹ́ bí pásítọ̀ tí Aláàfin Ọ̀yọ́ jẹ́, kò sí nǹkan tó kàn nípa ẹni tí ó máa darí mùsùlùmí láti máa yàn fún wọn, tó sì ní àwọn mùsùlùmí fúnra wọn ló yẹ kán yan ẹni tó wù wọ́n láti máa darí ọ̀rọ̀ wọn. Wọ́n wá jẹ́ kó dìímọ̀ pé bẹ́ẹ̀ náà lórí fún gbogbo àwọn baálẹ̀ Yorùbá. Wọn náà ti fẹ́ máa ṣe àǹfààní lò tí wọn yóò máa sọ pé àwọn làwọn ní àṣẹ láti yan ìmáàmù àgbà fún àwọn mùsùlùmí. Wọn láṣẹ wọn ò débẹ̀ o, àti pé ká lọ mú òfin tó sọ pé ọba ló lè yan ìmáàmù àgbà wá, nítorí pé òfin democracy ni wọ́n lò Nàìjíríà tí kìí ṣe òfin tó fún àwọn ọba ní agbára kankan. Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákè Akíntọ́lá wá jẹ́ kó dìímọ̀ pé bí Aláàfin Ọ̀yọ́ bí ò bá ti lè yan bíṣọ́ọ̀bù tàbí pásítọ̀ àgbà fáwọn Kìrìsìtẹ́nì, kí ó má ṣe dábàá láti yan ìmáàmù fún àwọn mùsùlùmí, nítorí pé kò sí bọ́bọ̀ ṣe sórí tí ìnàkí náà tí ò sọ.